Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Unchangeable, unchangeable God. Ṣé ti rí? Mo sọ fún yín bó ṣe ń kó Knorr chicken yìí. Ẹ ti bọ́ yẹn ń kó. Wọ́n ń kó Knorr chicken yìí. Wọ́n ń kó bí omi ni, guys. Ṣé ti bọ́ yẹn ń kó Knorr chicken yẹn? Wọ́n ń kó bí omi ni, guys. Wọ́n ń kó bí omi. Mélòó ló kù lánàá? 10. Mélòó ló kù ń sìn? Mẹ́ta. Mi ì fi íńtánẹ́ẹ̀tì sí fóònù. Mélòó ló kù sí? Mẹ́ta. Ẹ ti rí mélòó tó ń lọ yẹn? Ẹ ti rí, ẹ ti rí. Márùn-ún ni mo kó síbí báyìí sìn. Ó ń lọ sí customer. Ẹ̀wọ́ ṣì mí. Ó ń lọ sọ́dọ̀ customer. Can you see? Going to customer. I need to wrap it, guys. Ẹ bá wa share fídíò yìí. Massive, massive. Ẹ bá wa share. Ẹ ti rí Knorr chicken. Ẹ ti rí expiring date here. This is the expiring date, guys. Can you see? Can you see? Five is going to customer, guys. I need to wrap it. Mo ń bọ̀ náà. Yẹn ń gbé jókòó báyìí. Ní bá gbé jókòó báyìí. Yes, mo máa tọ̀jà because bí mo ṣe lè ṣe náà nìyẹn. So guys, ẹ má hesitate láti contact wa o. Yá kí n dẹ̀ gbé lórí, yá kí n gbé lórí ọjà yẹn instead of máa fi. Hey. Máa gbé lórí ọjà yẹn, máa wà pẹ̀ báyìí, máa wà pẹ̀ báyìí, guys.